Sẹ̀mí òun lọ́wọ́ kàrin yẹn méje báwọn ẹni àfa ahlùsùnà ní sáré ka pẹ́rẹ́ torí àsìkò kí n fi lè lọ bí tí àfa wa kúrà mẹ́wò tó fi kún fún mi. Àkọ́kọ́ wọn ọ̀làwọn làfa àwọn àfa alákìídá tí wọ́n ń kọ́ pa bóò láàsìkò lọ́hùn. Kí ni wọ́n fi ń kọ́? Wọ́n wo Al-Qur'ani, wọ́n wo sunna. Àwọn ẹlẹ́ẹ̀kejì nínú àfa ahlùsùnà, àwọn ní ulama al-fiqhi, àwọn fuqaha mazahib al-arba'a tí Ibn Taymiyyah náà sọ nínú tíra rẹ̀ pé ahlùsùnà ni wọ́n. Àwọn tó ní ulama al-hadith, àwọn àfa aládìsí. Àwọn tó ní àwọn náà ní al-qurra, àwọn àfa tí wọ́n ń kọ́ni lálùkùránì kíkà, tí wọ́n ní pé oníkálukú ní mazahibu tiẹ̀. Àwọn tó ní àwọn náà ní ulama al-lugha, àwọn àfọ̀n lóga tí wọ́n ń kọ́ wa ní gbogbo ìmọ̀ lóga tá a mọ̀ ní lédè Lárúbáwá. Àwọn tó tún tẹ̀lé wọn, àwọn náà ní azuhad, àwọn náà làwọn àfọ̀n sufi alimutasọ̀wífà. Gbogbo ẹni ọba délé ní tọ́ba lóní sufi òsì ní alùsùnà wal jamaa, wàláhì ń parọ́ ni. Kò sí àyà alukur'ani kan tó sọ. Àyà tí wọ́n mú wá ní àyà wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahadan. Wọ́n wá parọ́ fún wa. Wọ́n ní Sa'id ibn Jubair ó sọ fún wa pé gbogbo ibi tí a bá ń fi ń kúnlẹ̀ fọlọ́hun, tá a fi ń kírun fọlọ́hun, a gbọ́dọ̀ fi kí ẹ̀dá. Sa'id ibn Jubair wí bẹ́ẹ̀ lóòótọ́, bọ̀ sẹ́lẹ̀yìn òun nìkan ló wí? Sẹ́lẹ̀yìn òun ló sì lálàáfíà lọ́dọ̀ rẹ̀? Èyí òun nìkan kó wí. Ọ̀rọ̀ méjì ni wọ́n gbà wá látọ̀dọ̀ rẹ̀. Èyí tó sì lálàáfíà jù ni pé Sa'id ibn Jubair sọ pé ààyè ní eré ilẹ̀ tá a ti ń kírun ni wa anna al-masajida lillah. Kọ́dà ó tún ná sọ pé èyí ò ní túmọ̀ sábàbí yàtọ̀ nùzúl. Akúnlẹ̀ àkúnlẹ̀ tí a bá wá wò dáadáa, á wà á rí tí e ṣe alẹ́kà tó bí ọ̀nà bíi 10 àbí kó súnmọ́ bẹ́ẹ̀ tí wọ́n ti kúnlẹ̀ fún sí Ọlọ́run tí ọjà.
Sallallahu alayhi wa sallam.
Kọ́dà nígbà tí ó yẹ kó gbà kúnlẹ̀, ọgbà. Torí gbogbo ẹni tí sọ fún wa pé àgbọ̀dọ̀ kúnlẹ̀ kí ẹ̀ ìta ẹ̀ máa lọ mọ́nà ẹni pé ká má gbé ẹ̀tọ́ Ọlọ́run fún yẹn, kọ́ má dàbí ìgbà tá a ti sọ ẹni ní sípò kan pé ó ní tó lè ṣe fún mi, tí ó bá ṣe, tí n bá fi lè kúnlẹ̀ fún, aburú báyìí ó ṣe mí. Ìgbà tó wá súnmọ́jù kí wọ́n bẹ̀rù bẹ́ẹ̀ lára nẹ́bì ni wọ́n kúnlẹ̀ fún lọ́pọ̀lọpọ̀ ìgbà tó sì gbà. Òun nígbà tá nẹ́bì ń bínú.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin wọn tàbí láàrin Umaru àti Abubakar. Wọ́n sì wá bí ànẹ́bì Umaru fúnra, Abubakar fúnra rẹ̀ bẹ̀rẹ̀, ó kúnlẹ̀, ó bí ànẹ́bì. Umaru bẹ̀rẹ̀, ànẹ́bì ó sọ pé ẹ dìde.
Sallallahu alayhi wa sallam.
Alhamdulillah, adúpẹ́ fún Allahu subhanahu, látọrọ ìkẹ́ àti gẹ̀fẹ́ Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allahu azza wa jal àtúrẹ́ ilé ìjẹta rẹ̀ kó mọ́ bá wọn ará rẹ̀, kó sì mọ́ bá wọn sahaba rẹ̀. Ẹ̀yọ́ ma yawa nínú Islam lórí sunan Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, akira wa igba assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn ọmọ ya kálọ̀bẹ̀ da mọ́ṣá sí wọ́n lẹ́sàn lórí. Wọ́n sẹ́ndì ọ̀rọ̀ Afa Ibrahim al-Misri, oye, wọ́n ṣe rẹ̀ pẹ̀lú wa nípa ipá àwọn wo ni Ahlus Sunnah, then nípa ìkúnlẹ̀. Afá yìí, ẹ má tanra yín, àwọn oníkẹ́ má tanra yín, torí èyí tó dájú ni pé kódà agbo Kàdìríyà tẹ wà yún, tá bá bá yín tọwọ́ bọ̀ ní táwọn Kàdìríyà ń ṣe lẹ́sìn, ẹ̀yin gan ẹsẹ̀ yín ó yọ síta. Kí n bẹ̀rẹ̀ rẹ̀ láti bí pé àwọn wo ni Sufi, sorry, àwọn wo ni Ahlus Sunnah wal Jama'ah. Oye, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ka ọ̀rọ̀ ìkannú àwọn àfà, ipò ń sọ pé àwọn aládìísì ipé Ahlus Sunnah ni wọ́n, ipé àwọn àfà alákìídà ipé ara àwọn Ahlus Sunnah ni wọ́n wà, àwọn àfọ́ onífíkẹ̀ ipé ara wọn náà ni wọ́n wà, àwọn àfọ́ onílugha ipé ara wọn náà ni wọ́n wà, ipé àwọn zuhat tí wọ́n ráyé sá ara wọn náà ni wọ́n wà. Oh, tayyib. Ìgbà tó yá sí pé bóyá ká sọ pé ẹ̀ka gan ẹ gbàgbọ́ yìí rẹ̀, òun ni problem yìí. So onílùgha ń bẹ tó yá sí pé kìí ṣe mùsùlùmí gan.
Tó sì jẹ́ onílugha nínú èdè Lárúbáwá, ẹ kà sínú ahlu sunna àbí? Àbí kẹ́ onílugha tó yá sí pé ó ní ìgbàgbọ́ al-hulul, al-ittihad, wahdatul wujud, àbí ẹni tó yá sí pé ó gbájúmọ́ hadithi ṣùgbọ́n ó wá ní ìgbàgbọ́ al-hulul, al-ittihad àbí wahdatul wujud, àbí ìrìn ojú ọ̀nà àwọn falasifa ní ìròrí burúkú tó ń gbé káàkiri, àbí ó jẹ́ mustashrik, ẹ kà sínú ahlu sunna àbí? Taqra'una an-nass wala tafhamuna. Ẹ máa ka ọ̀rọ̀, ẹ sì gbọ́yé pírọ́blẹ́mù yín nù. Ẹ sábẹ̀ fi tipátipá rún ara yín mọ́ pé ahlu sunna ní. Tọ́ ẹ máa nínú ẹ̀sìn wa, àwọn aládìísì tí wọ́n bá rìn lórí agbẹrin pé wọ́n yapa ẹni táwọn ahlu sunna wal jama'a rìn lórí rẹ̀, táwọn sahaba nabi rìn lórí rẹ̀ ní ti ìgbàgbọ́, óyé. So àwọn eléyìn á categorize wọn sí pé ahlu sunna, kò bá jẹ́ onílugha, kò bá jẹ́ aládìísì, kò bá jẹ́ onífíkì, kò bá jẹ́ ẹni tí ń ráyé sá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now ká wá wá síbi gbólóhùn àwọn zuhadi tẹ́sọ yẹn. Ẹnikẹ́ni tó bá najú tó tírà dáadáa yóò mọ̀ yí pé àwọn tí wọ́n ṣẹ̀mí ní 200 century, that is tí wọ́n ṣẹ̀mí ní bí 2 century lẹ́yìn Annabi sallallahu alayhi wa sallam, àbí century ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Annabi sallam, tí wọ́n lẹ̀ mọ́ yí pé súfí ni wọ́n. Óyé, kò sẹ́ni tí ó mọ̀ yí pé ọ̀gọ̀rọ̀ nínú wọn, in tí wọ́n fi ń pè wọ́n súfí, ìtumọ̀ záhìdù ni. Al-Hasan al-Basri wọ́n máa ń pè pé súfí ni, àmọ́ kí ni ìtumọ̀ súfí tí wọ́n ń pè? Bí ma'ana zahid. So zuhudu ṣe nínú ẹ̀sìn ló wà, kìí ṣe súfí ló wá gbérò rẹ̀ eléyìn wá fún wa, in tí ẹ̀sìn sọ̀rọ̀ ń pa ni. So eléyìn ò jẹ́ ní, kò jẹ́ nǹkan tuntun. Óyé, so kò ṣe kí ni, kò jẹ́ nǹkan tuntun. So àmọ́ ṣé àwọn oníròrí wahdatul wujud tẹ́ ń kóra yín kí lónìí yìí, tí ó fẹ́ sí tọ̀rí kọ̀ọ̀kan lórílẹ̀ ayé tí ò ní sí ìròrí wahdatul wujud àbí al-hulul àbí al-ittihad nínú rẹ̀, àbí kẹ́ àwọn kọ̀dìríyà tẹ́ wà lágbo wọn gan tó yá sí wípé àwọn tí ẹ máa ń pe Abdulkadir Jilani, wọ́n máa ń pe Sheikh Abdulkadir Jilani, Jilani wa'tif alayya ya mawla rutabil aliyya, ṣé àwọn eléyìn náà ara àwọn zuhadu yẹn náà ni wọ́n àbí? Ẹ mọ́ tẹ̀ ń ṣe wallahi, ìfẹ́nú yóò sọ ẹ́ dìdàkudà gan. Ẹ jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ ìkúnlẹ̀ wọn. Wọ́n ní aya wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Ipò wọn máa ń sọ pé Sa'id ibn Jubair ipò sọ ipò sọ̀kalẹ̀ fún àwọn al-a'dhahu as-sab'a. Ipe ṣùgbọ́n ṣé léyìn nìkan ni Sa'id ibn Jubair sọ? Ipe léyìn nìkan kọ́ ló sọ, ipò tún sọ nǹkan mi. Ipe èyí tó wá fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ Sa'id ibn Jubair, òun náà ni nǹkan míì tó sọ. Méjèèjì ló fẹsẹ̀ rinlẹ̀. So nínú tẹ́fìmọ̀ pé méjèèjì ló fẹsẹ̀ rinlẹ̀ ni pé Sa'id ibn Jubair nìkan wá kọ́ ló ṣe kíni, òun nìkan wá kọ́ ló sọ. Sa'id ibn al-Musayyab òun náà ṣe kíni, òun náà wà lórí rẹ̀, àtàwọn míì nínú àwọn kìíní nínú àwọn tabi'un. Oye, so ìyẹn bẹ́ẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì, òun náà ni hadithu tẹ́fẹ́ ṣe kíni, tẹ́fẹ́ fi gbèrú jù wọlé. So níbi agbẹni ìsọ ìpá alágbárí ni kí ni wọ́n bá yín fà? Wọ́n bá yín fa kéèyàn kúnlẹ̀ kíyàn, kéèyàn kúnlẹ̀ àbí kó tẹ̀ nígbà tó bá kíyàn. So bọ́pọ̀lọpọ̀ yín ṣe máa ń ṣe sàlámù alaykum, tẹ́ wàá fi títẹ̀ tẹ̀lé, tẹ́ fi ìkúnlẹ̀ tẹ̀lé, ẹlòmíì ò fẹ́ wọnú ilẹ̀ nínú yín. Tọ́ hadithu tẹ́ wá kà, ẹ̀rí ni against yín, kìí ṣẹ̀rí fún yín. Kí ni hadith ń sọ? Abu Darda ó náà retí pé òun wà lọ́dọ̀ Annabi sallallahu alayhi wa sallam, kuntu jalisan inda nabiyyi sallallahu alayhi wa sallam idh akbala Abu Bakrin akhidan bi tarafi thawbihi hatta abda an rukbatihi. Ipò òun jókòó sọ́dọ̀ Annabi sallam tí Abu Bakr Siddiq fi dé wá bá lẹ́ni tó mú etí aṣọ rẹ̀ dání, débi pé so orúnkún Abubakar Siddiq ó ṣe kíni, ó fẹ́ sí síta. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, Ànábì sallam wá sọ pé amma sahibukum faqad ghamar, ipe ọ̀rẹ́ yín yìí ó ti wọ̀jà pẹ̀lú ẹnìkan. Fasallama, Abubakar wa sálámà. Àfá al-Misri, ẹ bá wa yọ ibi tí Abubakar ti kúnlẹ̀ àbí tó ti tẹ̀fà nàbì níbi tí wọ́n ti sọ pé fasallama, ẹ bá wa yọ jáde. Kò sí ń bẹ̀, ẹ lè rí. Tó ń túmọ̀ sí wípé láyé wọn, lásìkò wọn, wọn èyí tẹ̀, wọn èyí sì kúnlẹ̀ kí ànábì, wọn èyí sì kúnlẹ̀ kí ẹnì kankan.
So onírújú wá fẹ́ ti rújú bọ́ pé ó lọ kúnlẹ̀, wọ́n lọ tẹ̀síwájú ànábì nígbà tó ń fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ń bọ̀ wá síbẹ̀. Ó wá ní waqala, ipa Abubakar Siddiq wá sọ pé ya Rasulullah, ìrẹ́ òjíṣẹ́ Allah, inni kana bayni wa bayna ibn al-Khattab shay, ipe àríyànjiyàn, àsìgbọ́ra ẹni yé ó ṣẹlẹ̀ láàrin mi àti Umar ibn al-Khattab. Fa asra'tu ilayhi, mo bá sáré lọ bá, thumma nadimtu, mo sì kábàámọ̀ in tí ó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. Fasa'altuhu an yakfira li fa aba alayya, mo wá bẹ̀ ipe kó ṣe kíni, kó mójú kò fún mi, kó foríjì mi, ó kọ̀ jálẹ̀, kò ṣe kíni, kò gbà fún mi. Fa aqbaltu ilayk, bẹ́ẹ̀ ni mo ṣe wá ṣe kíni, mo ṣe wá wá sọ́dọ̀ rẹ̀ Nabi sallallahu alayhi wa sallam. Faqal, ay faqala Rasulullah alayhi salam wá sọ pé yakfirullahu laka ya Aba Bakrin thalathan. Alayhi salam sọ pé Allah bẹ́ẹ̀ dà yóò foríjì ẹ̀ ìrẹ́ Abubakar. Anabi sallam sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Thumma inna Umara nadima, Umaru náà lòun náà bá kábàámọ̀ in tóun ṣe fún Abubakar pé ah, òun ò bá sì mọ̀ kóun ṣe kíni, kóun gbọ́ sí lẹ́nu, kóun sì foríjì. Fa ata manzila Abi Bakrin fasa'ala athamma Abubakar, ó wá lọ sílé Abubakar, ó wá béèrè pé ṣé Abubakar Siddiq mẹ́mẹ́? Faqalu la, wọ́n sọ pé rárá. Fa ata ila nabiyyi sallallahu alayhi wa sallam. Ẹ má gbọ́, Umar ibn al-Khattab òun wá wá sọ́dọ̀ annabi sallallahu alayhi wa sallam. So nínú riwaya mi nínú Bukhari yìí náà, níbi hadith 4640, oye ìbẹ̀m̀bẹ̀ yìí pé fasallama wa jalasa ila nabiyyi sallallahu alayhi wa sallam. Wọ́n nígbà tí Umaru dé, ó sálámà, ó sì jókòó sẹ́gbẹ́ ànábì, kò kúnlẹ̀ fún, kò tẹ̀ fún, ó sálámà sí ànábì báyìí, ó sì lọ jókòó. Oye, ó sì lọ ṣe kíni, ó sì lọ jókòó. Tọ́ ẹ jẹ́ ká wá continue níbi riwaya yìí. A rí i pé ìgbà tí wọ́n kí ànábì, tí wọ́n sálámà sí, kò sí èyíkéyìí tó ṣe kíni, tó kúnlẹ̀ àbí tó tẹ̀ náà àwọn méjèèjì. Ibi tó yẹ kẹ́ ẹ ti wá, kẹ́ ẹ wá ẹ̀rí ìkúnlẹ̀ àti ìtẹ́bú tẹ́ ẹ máa ń ṣe, ibi tó yẹ kẹ́ ẹ wá sínú, kì í ṣe agbárí tẹ́ fẹ́ tì ìbọnú ọ̀rọ̀ tó ṣe kíni, tó clear. Wọ́n wá ní faja'ala wajhu nabiyyi sallallahu alayhi wa sallam yatama'ar, ipò ojú ànábì wọn pọ́n, hatta ashfaqa Abubakar, títí Abubakar fi wá páyà pé ah, kí ànábì sallam má lọ ṣe kíni, kó má lọ bínú sí Umaru, ká ànábì sallam má lọ ṣe kíni, kó má lọ kọrọ ojú sí Umaru. Fajatha ala rukbatayhi, Abubakar wá tẹ̀ lórí orúnkún rẹ̀ méjèèjì. Faqala, so ó tẹ̀ láti fi bá ànábì sallam sọ̀rọ̀ ní o. Oye, so ó tẹ̀ láti fi ṣe kíni, láti fi bá ànábì sọ̀rọ̀. Oríṣiríṣi àlàyé làwọn àfáà ṣe lórí agbẹni yìí. So ń bẹ nínú wọn tí wọ́n sọ pé so ipe ibi tí Abubakar Siddiq jókòó sí, so sọ́dọ̀ ànábì sallẹ́mù, ipe ó ṣe kíni, gap ń bẹ láàrin wọn díẹ̀, ipe kò sì bẹ́ẹ̀kọ́ mu ká Abubakar Siddiq kó máa ṣe kíni, kó máa bá ànábì sallẹ́mù sọ̀rọ̀ lọ́gangan. Oye, so Abubakar Siddiq fi lọ ṣe kíni, ló fi lọ tẹ̀síwájú. Omi ń bẹ nínú àwọn onímọ̀ tí wọ́n sọ báyìí. So àmọ́ so agbérin yìí kìí ṣẹ̀rí fún yín torí pé wọ́n tẹ̀ kí ànábì, kò tẹ̀ kí ànábì ń bí àti kà á kọjá pé ó dé, ó sálámà sí ànábì. So kò sí ń bẹ̀ pé ó tẹ̀, kò sí ń bẹ̀ pé ó kúnlẹ̀. Oye, so ẹ̀yin fẹ́ wá lo ti bíbá yìí pé fàjátà ala rukbatayhi, ẹ fẹ́ lò fún ẹ̀rí ìmọ̀ tẹ̀kíyàn. Bó ni wọ́n ṣe mú ẹ̀rí wáyìí? So al istidlal, so ìmọ̀ mú ẹ̀rí anyhow, so tó túmọ̀ sí pé ẹ lẹ́rìí gan fún tẹ́ fẹ́ claim gan ẹ́. Fàjátà ala rukbatayhi faqala ya Rasulallah, ó bá tẹ̀ lórí orúnkún rẹ̀ méjèèjì. So ó wá ní ìrẹ̀ òjíṣẹ́ Allah, wallahi ana kuntu azlam, ipe mo ṣàbòsí. Faqala nabiyyu annabi sallam wá sọ pé inna Allaha ba'athani ilaykum fakultum kadhabta wa qala Abu Bakrin sadaqa wa wasani bi nafsihi wa malihi fa hal antum tariku li sahibi marratayn fama udhiya ba'daha. Wí alhadith. So fún de eléyìí, so Abubakar ó wá, ó sálámà sá nabi, kò tẹ̀. Umaru náà wá, ó sálámà sá nabi, kò tẹ̀. Óyé, so ẹ mú jáde ń bẹ̀ pé wọ́n kí ànábì pẹ̀lú pé wọ́n ń tẹ̀ fún. Ẹ lè rí hadithu kan báyìí pé wọ́n ń tẹ̀ fi ń kí ànábì ò, ẹ lè rí tálkì àmọ́ òfìdé onírújú.